Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Ní alẹ́ yìí mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa pàtàkì ipò tí ọkàn yín wà. Kí ni ipò tí ọkàn yín wà? Mi ò sì sọ̀rọ̀ nípa ọkàn yín tí a lè fojú rí. Mò ń sọ̀rọ̀ nípa ọkàn ọmọ ènìyàn, apá ibi tó jinlẹ̀ jùlọ nínú ìṣẹ̀dá wa, nǹkan tí Ọlọ́run ń pè ní ọkàn wa. Ṣé ẹ nítẹ̀lọ́rùn? Kí ló ń ṣẹlẹ̀ nínú ibẹ̀? Ṣé ẹ mọ̀ Ọlọ́run pè wá láti ní ọkàn tó jẹ́ pípé? Ọ̀rọ̀ pípé sì lè jẹ́ eléyìí tó bani lẹ́rù sí wa, ṣùgbọ́n mo lè sọ eléyìí fún yín wípé mi ò gbàgbọ́ pé níwọ̀n ìgbà tí a wà nínú àgọ́ ara ọmọ ènìyàn a máa ní ìwà pípé rárá, ṣùgbọ́n mo gbàgbọ́ wípé a lè ní ọkàn tó jẹ́ pípé. Kò dá yín lójú, ṣùgbọ́n ìyẹn dára. Ṣé ẹ rí i? Ó sì máa ń ṣẹlẹ̀ nípasẹ̀ dídàgbà. Nípasẹ̀ dídàgbà. Ìkankan nínú wa ò tí ì débẹ̀, ṣùgbọ́n a lè dàgbà. Mo sì nífẹ̀ẹ́ àwọn onígbàgbọ́. Mi ò sì gbàgbọ́ wípé ní kété tí a bá ti di àtúnbí nígbà náà Ọlọ́run ò ní ní ìwúrí kankan nínú ṣíṣe nǹkan kan pẹ̀lú wa mọ́. Mo jẹ́ onígbàgbọ́ tí ó ní ìdààmú fún ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ayé mi. Àmín. Inú mi sì dùn pé Ọlọ́run bìkítà nípa àwọn díẹ̀ nínú wa tó ní ìgbàlà. Ó sì rán àwọn èèyàn sí wa láti bá wa ṣiṣẹ́ papọ̀, láti ràn wá lọ́wọ́, láti ní ìgbésí ayé tí Jésù kú láti fi fún wa. Mo fẹ́ kí ẹ ní ìgbésí ayé tí Jésù kú kí ẹ bá lè ní. Pọ́ọ̀lù sọ wípé mo ti pinnu láti gbá àwọn nǹkan wọ̀nyẹn mú. Àwọn nǹkan tí Kristi Jésù kú fún láti gbá mi mú. Jésù kú láti gbá wa mú fún ìdí kan. A sì ní láti ní ìwà mo máa gbá nǹkan yẹn mú. Eléyìí tí ó fi gbá èmi alára gangan mú. Mo máa dàgbà. Ẹ jẹ́ kó rí èṣù dàrú, ẹ pariwo pé mo máa dàgbà. Mo nífẹ̀ẹ́ rẹ̀. Báyìí ní Fílípì orí 3, ẹsẹ̀ 12, Pọ́ọ̀lù sọ pé kì í ṣe pé ọwọ́ mi ti bà á ná. Mi ò tí ì débẹ̀. Ṣé ẹnikẹ́ni wà níbí tó ti débẹ̀? Ṣé ẹnikẹ́ni fẹ́ fún wa ní àwọn ẹ̀kọ́ nípa dídébẹ̀? Mi ò tí ì débẹ̀ o. Mò ń ṣe àwọn àṣìṣe. Ṣùgbọ́n ní tòótọ́, mo ti dé ìkóríta ibi tí inú mi ti máa ń dùn gidi gan ni nígbà tí Ọlọ́run bá bá mi wí fún àwọn ìwà tí kò dára nínú ayé mi. Àní mo rántí àwọn ìgbà tí mo máa gba ìbáwí lórí ṣíṣe nǹkan kan tí kò dáa tó sì máa ń sábà wó mi palẹ̀. Báwo ni ẹnikẹ́ni ṣe lè ní irú àṣìṣe tó pọ̀ tó báyẹn pẹ̀lú wọn? Àbá ẹ má ṣe báyẹn o, nígbà tí Ọlọ́run bá fi nǹkan kan tí ẹ ṣe tí kò dáa hàn yín. Ó yẹ kẹ́ ẹ kún fún ayọ̀ ni Ọlọ́run ṣe ń pé kò kí ń fi wá sílẹ̀ sínú àwọn ìdọ̀tí wa. Ohun tó burú jù tí ó lè ṣẹlẹ̀ sí ìkankan nínú wa ni pé kí Ọlọ́run fi wá sílẹ̀. Ìbáwí sì jẹ́ ìkan nínú àwọn àmì ìfẹ́ Ọlọ́run. Nígbà tí Ọlọ́run bá bá wa wí tàbí nígbà tí Ẹ̀mí Mímọ́ bá bá wa wí fún híhu ìwà tí kò dáa, bóyá ó jẹ́ pé kò yẹ kí ẹ sọ ìyẹn. Má ronú bẹ́yẹn, má hùwà bẹ́yẹn. Má mọ̀tara ẹnìkan, má jẹ́ ahun, má ní ìkorò, má jowú. Ìgbàkigbà tí Ọlọ́run bá bá wa wí nípa ẹ̀ṣẹ̀ kan, a ní láti sọ wípé o ṣeun Ọlọ́run fún fífẹ́ràn mi tó láti dúró lẹ́yìn mi títí tí màá fi ṣe léyìí dáadáa. Àmín. Pọ́ọ̀lù sọ wípé kì í ṣe pé ọwọ́ mi ti bà á ná tàbí pé mo ti di pípé. Ṣùgbọ́n mò ń lépa, mò ń gbámú, mo sì ń sọ nǹkan tí Kristi Jésù olùgbàlà ti gbámú tó yàn mí fún tó sì sọ mí di tirẹ̀ di tèmi. Éfésù orí 4 ẹsẹ̀ 15 sọ wípé a ní láti dàgbàsókè ní gbogbo ọ̀nà àti nínú ohun gbogbo sínú òtítọ́ náà. Ṣùgbọ́n a ó máa sọ òtítọ́ pẹ̀lú ìfẹ́ nínú ohun gbogbo. Sísọ òtítọ́, ṣíṣe òtítọ́, gbígbé ayé òtítọ́ tí a yí mọ́ ìfẹ́, a ó máa dàgbà. A ó máa dàgbà nínú rẹ̀ ní gbogbo ọ̀nà àti nínú gbogbo nǹkan, nínú Kristi tí í ṣe olùgbàlà. Eléyìí ni òtítọ́. Ọ̀rọ̀ Ọlọ́run ni òtítọ́ náà. A máa sọ̀rọ̀ fún ìgbà díẹ̀ láàárọ̀ nípa díẹ̀ nínú àwọn nǹkan rádaràda tí ó lè fò káàkiri nínú ayé lónìí lórí Ẹ kò sí òtítọ́ tí ó pé pátápátá ṣẹ mọ̀. Rárá ṣẹ mọ̀, ó farajọ òtítọ́ ṣùgbọ́n kì í ṣe òtítọ́ gangan. Jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Àní òtítọ́ kan lè jẹ́ àkójọpọ̀ odidi nǹkan kan tí ó dá lórí nǹkan tí gbogbo èèyàn rò pé ó jẹ́. Ìṣẹ̀dá òtítọ́ gangan túmọ̀ sí pé nǹkan ẹyọ kan ṣoṣo ni ó lè jẹ́ òtítọ́. Àmín. Àní ta ni a tún máa gbàgbọ́ tí a ò bá fẹ́ gba Ọlọ́run gbọ́? Àní ṣé ó jẹ́ nǹkan kan tó dáa sí lóòótọ́ débi pé ẹ máa fẹ́ gbé ayé yín lé lórí? Ṣé mọ̀? Kó jẹ́ yá dá yín lójú? Rárá. Rárá àti rárá. Pétérù kìíní orí kejì. A máa bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní. Ẹ jẹ́ kí n sọ fún yín, mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹsẹ̀ Bíbélì níbí. Nítorí náà ẹ pa gbogbo ìwà ibi tì, kì í tiẹ̀ ṣe díẹ̀ kékeré bíntín kan. Nítorí náà ẹ pa gbogbo ìwà ibi tì àti ọgbọ́n ẹ̀wẹ́, àgàbàgebè, yíyan òdì, owú jíjẹ, dídíbọ́n, ṣíṣe àbòsí àti ọ̀rọ̀ àbùkù, ìlara, owú. Mò ń sọ fún yín, owú jíjẹ máa ń wọnú mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan, màá ní, Ọlọ́run, mi ò ní fi ààyè gba eléyìí. Mo kọ̀ láti máa jowú. Mi ò ní máa fẹ́ nǹkan tí ẹlòmíràn ní. Ẹ ti fún mi ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kí n dúpẹ́ fún. Ẹ ní láti bá èṣù jà o. Ẹ gbọ́dọ̀ bá èṣù jà. Kò bá wù mí kí n má ní irú ìmọ̀lára bí eléyìí. Àwọn alágbára ti gbógun ti ìjọba ọ̀run, wọ́n sì fẹ́ fi ipá gbà á. Àmín. Ẹ sì pa gbogbo ìwà ibi tì àti ọgbọ́n ẹ̀wẹ́ àti ọ̀rọ̀ àbùkù. Ẹ ṣe bí ọmọ ọwọ́ tí a ṣẹ̀ṣẹ̀ bí tí òǹgbẹ wàrà gidi aláìní àdàlú ti ẹ̀mí ń gbẹ. Kí ó bàa lè mú yín dàgbà, kí ẹ sì bàlágà. Fún àṣeparí ìgbàlà. Mo rántí ìgbà tí Ọlọ́run sọ fún mi ní àkókò kan pé àkókò ti tó fún ẹnu rẹ láti ní ìgbàlà. Àṣeparí ìgbàlà ní láti dé ẹnu yín, ọkàn yín, ọ̀nà tí ẹ fi ń múra, nǹkan tẹ́ ń ṣe pẹ̀lú owó yín, ẹni tí ẹ̀ ń bá rìn, nǹkan tẹ́ ń sọ̀rọ̀ nípa, nǹkan tẹ́ ń náwó yín lé lórí, irú eré ìdárayá tẹ́ ẹ ní. Àmín. Ábà. Bẹ́ẹ̀ ni ó sọ pé ó ti ní ìgbàlà ṣùgbọ́n kò dàbí ẹni pé o ní ìgbàlà. Ẹnu ẹ nílò láti ní ìgbàlà. Ṣé ẹnikẹ́ni mìíràn lè lo ìgbàlà kékeré níbẹ̀ yẹn? Mo ní oríṣiríṣi àwọn nǹkan lórí tábìlì ohun èlò mi fún ìyẹn. Orí mi ò. Hey, mo ní àwọn ìwé, mo ní àwọn àwo pélébé DVD, mo ní àwọn àwo pélébé CD. Ẹ dàgbà. Ẹsẹ̀ kẹta. Ó ṣáà ti hàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ sí yín wípé olóore ni Olúwa. Kò bá wù mí bákan pé kí ẹsẹ̀ kẹta jẹ́ àkọ́kọ́ nítorí pé mo rò pé ìyẹn gan ni kókó ọ̀rọ̀ níbí. Tí a bá kà báyìí ńkọ́, ó ṣáà ti hàn sí yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé olóore ni Olúwa. Nítorí náà ẹ pa gbogbo ìwà ibi tì àti ọgbọ́n ẹ̀wẹ́ àgàbàgebè, yíyan òdì, owú jíjẹ àti ọ̀rọ̀ àbùkù. Kí ẹ sì ṣe bí ọmọ ọwọ́ tí a ṣẹ̀ṣẹ̀ bí, tí ò ń gbẹ, wàrà gidi tí kò ní àdàlú ti ẹ̀mí ń gbẹ, tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Báwo ni a ṣe lè rí rí Ọlọ́run àti nǹkan tí ó ti ṣe fún wa kí a má sì wá fẹ́ dára sí i? Mo fẹ́ dára sí i nítorí pé mo nífẹ̀ẹ́ Jésù. Mi ò ní láti gbìyànjú láti dára sí i lójoojúmọ́ kí n bá lè lọ sí ọ̀run. Ìgbàlà mi dá lórí ìgbàgbọ́ mi. Ṣùgbọ́n tí ẹ bá ní ìgbàgbọ́ ògidì, tí ìgbàgbọ́ bá jẹ́ ògidì, tí a bá ti di àtúnbí lóòótọ́, tí Ọlọ́run bá ń gbé inú wa lóòótọ́, nígbà náà a kò lè wà bákan náà mọ́ rárá. Kò ṣeé ṣe rárá láti di àtúnbí kí ẹ sì má yí padà. Kò kàn ṣeé ṣe rárá ni. Ṣé ẹ̀ ń hu ìwà dáadáa sí ju bí ẹ ṣe hùwà ní ọdún tó kọjá lọ? Dájúdájú. Ọdún 2012 ni mo ti wá síbí kẹ́yìn. Ṣé ẹ̀ ń hu ìwà dáadáa sí i láti ìgbà tí mo ti wá síbí kẹ́yìn? Àmín. À ń dàgbà. Orí mi o. Ọkọ mi lè gòkè wá síbí kó sì sọ fún yín bí mo ti ṣe dàgbà sí tó. Olúwa ṣàánú.
Mò ń sọ fún yín, láàrin ọdún 48 ó ti bá oríṣi obìnrin 20 ṣe ìgbéyàwó. Mo kàn ṣáà ń yí padà ni. Kò sẹ́ni tó lè sọ ẹni tó máa bá ṣe ìgbéyàwó lọ́dún tó ń bọ̀. Ẹ̀yà ti Joyce Meyer ẹlẹ́ẹ̀kejìlélógójì. Àní ṣé ẹnikẹ́ni mìíràn wà nínú ibí yìí lóòótọ́ tẹ̀ kàn lè sọ wípé ẹ kàn ti di ènìyàn tó yàtọ̀ pátápátá ju bí ẹ ṣe wà tẹ́lẹ̀ lọ? Ẹ báyìí, ẹ̀yin ará, ẹ wo àyíká yín. Gbogbo wa kọ́ ni ajẹ́wèrè, gbogbo wa sì kọ́ ni onírọ́. Nítorí náà nǹkan kan gbọ́dọ̀ wà nínú ọ̀rọ̀ àgbàyanu yìí tí ó ń yí àwọn ènìyàn padà. Ṣé ẹ mọ̀, àwọn èèyàn máa ń sọ fún mi pé o ti yí ayé mi padà. Ẹ ọ̀rọ̀ Ọlọ́run ló yí ayé yín padà o. A nífẹ̀ẹ́ rẹ, ẹ mọ̀ dájú pé nǹkan tẹ́ fẹ́ràn ni ọ̀rọ̀ Ọlọ́run. Àní bó ṣe jẹ́ gan-an nìyẹn. Èmi kàn jẹ́ obìnrin ọ̀rọ̀ ni, mo kàn gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Mo sì nífẹ̀ẹ́ bíbáni sọ ọ̀rọ̀ Ọlọ́run. Màá sì sọ nǹkan fún yín. Tí a bá gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, tí a sì ń jẹ ọ̀rọ̀ Ọlọ́run, tí a sì nífẹ̀ẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí a sì ń gbé nínú ọ̀rọ̀ Ọlọ́run, tí a sì dìrọ̀ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àwọn nǹkan máa yí padà nínú ayé wa. Mo lọ sí ilé ìjọsìn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún láì dàgbà nípa ti ẹ̀mí. Tí mò ń lọ tí mo sì ń jókòó, ẹ lè jókòó sínú pẹpẹ ilé ìjọsìn títí tí ìdí yín kékeré tó dára yẹn fi máa pẹlẹbẹ pátápátá. Tó sì ní awọ tó nípọn lórí ẹ̀ látàrí jíjókòó síbẹ̀. Tí kò sì ní yí yín padà rárá àti rárá, àfi tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ̀ ń gbọ́ nǹkan kan. Ẹ kàn má lọ jókòó sí ibì kan nítorí irú ojúṣe kan tàbí òmíràn. Ẹ lọ sí ibì kan níbi tí wọ́n ti wà láàyè, tí wọ́n ní iná nínú pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, níbi tí wọ́n ti ń sọ òtítọ́ ọ̀rọ̀ jáde, tí wọ́n sì nífẹ̀ẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ má lọ síbẹ̀ nítorí ojúṣe, ẹ lọ nítorí pé ẹ ò lè farada àìwà níbẹ̀ ni. Tí mo bá kúrò, màmá àgbà mi máa bínú o. Mo mọ ìyá àgbà mi bínú sí èmi náà, ṣùgbọ́n kò sì ṣe pàtàkì sí mi irú ẹ̀ka ilé ìjọsìn tí ẹ̀ ń lọ. Mi ò bìkítà rárá nítorí pé wọn ò tiẹ̀ kúkú ní sí ní ọ̀run. Ṣùgbọ́n kókó ibẹ̀ ni wípé a ní láti wà ní ibì kan tí ó wà láàyè tí wọ́n sì ní iná nínú pẹ̀lú ògo Ọlọ́run. Níbi tí wọ́n ti ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀nà tó jẹ́ pé ó ń pè wá níjà, ó sì yí ayé wa padà. Tí ẹ bá lè lọ sùn láàrin ìsìn ilé ìjọsìn lọ́jọ́jọ́ ìsinmi, ẹ jẹ́ yá gba ibòmíràn lọ. Bẹ́ẹ̀ ni. Torí pé tí ẹ bá sùn ní ọ̀dọ̀ tèmi, a máa wá jí yín kúrò lójú oorun ni. Bẹ́ẹ̀ ni, Jésù. Ó dáa báyìí, kan nínú àwọn ibi tí mo fẹ́ràn jùlọ nínú Bíbélì ń bọ̀ wá sí òkè lọ́wọ́lọ́wọ́ báyìí. Hébérù orí 5 ẹsẹ̀ 12. Nítorí ó ti yẹ kí ẹ di olùkọ́ni ní ọjọ́ tí ó ti pẹ́. Síbẹ̀síbẹ̀ ẹ tún wà nínú àwọn tí a ó máa kọ́ ní ábídí nípa nǹkan tí ó jẹ mọ́ ti Ọlọ́run. Ẹ wà nínú àwọn tí a ó máa fi wàrà bọ́. Ẹ kò tí ì lè jẹ oúnjẹ gidi. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ọwọ́, wọn bẹ̀rẹ̀ pẹ̀lú wàrà. Àfojúsùn náà sì ní láti mú wọn wá sí orí ẹran àti àwọn ẹ̀fọ́. Àmín. Lẹ́yìn ọ̀rẹyìn, ìgò oúnjẹ ọmọdé àtàwọn ìlédìí àti agbọ́mọjó gbọ́dọ̀ lọ. Nítorí gbogbo àwọn tí wọ́n bá ṣì ń mu wàrà. Eléyìí tó sọ̀rọ̀ lóòótọ́ nípa wàrà ti ọ̀rọ̀ Ọlọ́run àti ẹran ti ọ̀rọ̀ Ọlọ́run. Ó dàbí àwọn ìwàásù wà, lẹ́yìn náà àwọn ìwàásù tún wà. Àmín. Àní bí mò ń gbáradì láti ṣe àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan eléyìí tó máa ṣẹlẹ̀ ní ọdún tó ń bọ̀ nípa iná ti Ọlọ́run. Jòhánù sọ pé Jésù máa ṣe ìrìbọmi fún yín pẹ̀lú ẹ̀mí mímọ́ àti pẹ̀lú iná. A ò kí ń gbọ́ púpọ̀ nípa ìyẹn. Nítorí pé àwọn èrò máa ń dínkù ní gbogbo ọ̀sẹ̀ tí ẹ bá gbìyànjú láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípa iná Ọlọ́run. Nítorí náà ó dára jọjọ láti gba àwọn ènìyàn níyànjú àti láti gbé àwọn ènìyàn ró àti láti sọ fún wọn bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ wọn tó àti bí wọ́n ṣe dùn tó àti bí wọ́n ṣe jẹ́ ẹni àmì òróró tó àti gbogbo nǹkan rere tí Ọlọ́run máa ṣe nínú ayé wọn. A nílò ìyẹn. Ṣùgbọ́n a nílò púpọ̀ ju ìyẹn lọ. A ní láti ní púpọ̀ ju ìyẹn lọ. Pọ́ọ̀lù sì sọ wípé òun ò lè ṣe é, Òun ò lè fún ọ̀pọ̀lọpọ̀ wọn ní ẹran ti ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní láti máa tẹ̀síwájú láti fún wọn ní wàrà. Báyìí ẹ wo eléyìí, ìdí tí mo ṣe nífẹ̀ẹ́ ẹsẹ̀ Bíbélì yìí lọ́pọ̀lọpọ̀ nìyí. Ẹsẹ̀ 13, nítorí gbogbo àwọn tí wọ́n bá ṣì ń mu wàrà kò ní ìrírí kankan, kò sì tí ì mọ ẹ̀kọ́ rárá àti rárá nípa òdodo. Ní ọ̀rọ̀ kan, wọn kò mọ ẹni tí wọ́n jẹ́ nínú Kristi. Wọn ò ní gbàgbọ́ nínú ara wọn. Wọn ò rí iyì àti ìdíyelé wọn gbà látinú jíjẹ́ òdodo Ọlọ́run nínú Kristi. Nítorí náà, ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ tí ó lágbára bá jẹ jáde eléyìí tí ó dojúkọ ìwà wọn, ìyẹn tún jẹ́ kí wọ́n má ní ààbò nínú ara wọn sí i. Torí náà, Paul kàn ní láti túbọ̀ máa gbìyànjú láti jẹ́ kí wọ́n ní ìmọ̀lára gidi nípa ara wọn. Mò ń sọ nǹkan fún yín. Ìgbàkigbà tí mo bá fẹ́ ní àwọn èrò aláyọ̀, gbogbo tí mo ní láti ṣe ni kí n kọ́ ẹ̀kọ́ nípa ẹni tí ẹ jẹ́ nínú Kristi. Mo sì máa ń ṣe ìyẹn lóòrèkóòrè torí pé àwọn èèyàn nílò rẹ̀. A ní láti mọ ẹni tí a jẹ́ nínú Kristi. Ìyẹn ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àti ìpìlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Ṣùgbọ́n tí ẹ bá ń gba oúnjẹ afáralókun ti ọ̀rọ̀ náà, tí ẹ bá wà ní abẹ́ olùkọ́ kan tàbí olùṣọ́ àgùntàn kan tó ń fún yín ní oúnjẹ aṣaralóore ti ọ̀rọ̀ Ọlọ́run, wọn ò kàn ní kọ́ yín nípa àwọn nǹkan wọ̀nyẹn nìkan, ṣùgbọ́n wọ́n tún máa sọ fún yín pé ẹ gbọ́nranù, ẹ gbé ara yín kúrò nínú ọkàn yín. Ẹ jẹ́ kí ọwọ́ yín kún nínú jíjẹ́ ìbùkún fún àwọn ẹlòmíràn. Ẹ gbáradì fún ìpadàbọ̀ ti Kristi ẹlẹ́ẹ̀kejì. Ẹ gbà. A sì nílò ìyẹn. A nílò ìyẹn. Tí ẹnìkan bá sọ fún mi wípé, kí ni o rò pé ó jẹ́ ìṣòro tí ó tóbi jùlọ nínú ilé ìjọsìn? Mo ti máa ń sábà sọ, màá sì tẹ̀síwájú láti máa sọ pé a kàn ní láti dàgbàsókè ni. A kàn ní láti dàgbàsókè ni. Ẹ ò ní láti máa bínú ní gbogbo ìgbà tí nǹkan ò bá gba ọ̀nà yín lọ. Ẹ má ní ìjákulẹ̀ rárá lórí Ọlọ́run nítorí pé ẹ gbàdúrà fún nǹkan kan tí nǹkan náà ò sì ṣẹlẹ̀. Ẹlòmíràn ni ó rí nǹkan tí ẹ fẹ́ gbà. Ọlọ́run ò yàn yín pé kí ẹ jẹ́ akọrin, Ọlọ́run ò yàn yín pé kí ẹ jẹ́ adarí orin ìyìn. Rárá o, mò ń bínú torí pé Ọlọ́run ò yàn mí, mo sì máa kúrò nílé ìjọsìn yìí torí pé wọn ò yàn mí. Ẹ̀yin òmùgọ̀ yìí, ẹ kàn máa gbé àwọn ìṣòro yín, ẹ sì máa gbé lọ sílé ìjọsìn mìíràn, ẹ sì tún máa fi ìyẹn náà sílẹ̀ bákan náà ni. Àmín. Ẹ̀yin mélòó ni ẹ gbà wípé àkókò ti tó láti kàn borí ara wa kékeré dídùn yẹn? Nítorí ó ti yẹ kí ẹ di olùkọ́ni ní ọjọ́ tí ó ti pẹ́. Ẹ̀ẹ̀mélòó ni a máa ní láti máa gbọ́ nǹkan kan náà? Àní ṣé ẹ mọ̀, gbogbo wa ni a nílò láti gbọ́ nǹkan kan náà léraléra léraléra láti lè rán wa létí, ṣùgbọ́n mo rò pé Ọlọ́run kàn gbìyànjú láti sọ pé àkókò ti tó láti máa ṣe lọ. Ṣé mọ̀, àkókò náà, àkókò ti tó láti máa ṣe lọ. Ẹsẹ̀ 14, ṣùgbọ́n oúnjẹ gidi ni àgbàlagbà máa ń jẹ. Àwọn tí ìrírí wọn fún ọjọ́ pípẹ́ ti fún wọn ní òye. Orí 6 ẹsẹ̀ 1 sọ pé kí á sì tẹ̀síwájú, kí á sì kọjá ìpele ti alákọ̀ọ́bẹ̀rẹ̀ nínú ẹ̀kọ́ kíkọ́. Ẹ jẹ́ kí á tẹ̀síwájú sínú ẹ̀kọ́ tó jinlẹ̀ gidi. Mo máa nífẹ̀ẹ́ rẹ̀. Nígbà tí mo bá jókòó láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípa ìfifúnni, táwọn èèyàn bá máa pàtẹ́wọ́ kí wọ́n sì hò fáyọ̀ kí wọ́n sì fa ìlà sí lábẹ́ nínú Bíbélì wọn. Àmì dípò ṣíṣe bí ẹni pé ẹ̀ ń gbìyànjú láti wọnú àpò wọn lọ níṣẹ́ mọ́, ó dàbí. Èmi kọ́ ni mo kọ ìwé yẹn o. Òun ló sọ gbogbo nǹkan náà nípa rẹ̀, kì í ṣe èmi. Àmín. Mò ń sọ fún yín, ó máa ń le lẹ́ẹ̀kọ̀ọ̀kan fún àwọn olùkọ́ni àtàwọn oníwàásù tí wọ́n bá gbìyànjú láti mú nǹkan kan wá tí ẹnikẹ́ni kò fẹ́ gbọ́, ṣe mọ̀. Torí náà mi ò bìkítà nípa nǹkan tí mo bá fi wàásù lópin ọ̀sẹ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ rẹ́rìn-ín ni. Ó dáa. Tí a bá fẹ́ máa dàgbà ní gbogbo ìgbà, Ọlọ́run lè fi ara ẹ̀ hàn bí alágbára nínú wa. A sì ti wá ṣẹ́gun kókó ọ̀rọ̀ méjì báyìí nínú ìwàásù oníkókó ọ̀rọ̀ méje mi. Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tó ní ọkàn pípé ní ìfarajìn lẹ́kùnrẹ́rẹ́. Gbogbo yín ẹ sọ pé gbogbo. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ kékeré kan pẹ̀lú ìtumọ̀ tó tóbi. Gbogbo. Ẹ̀yin ó sì nífẹ̀ẹ́ Olúwa Ọlọ́run yín pẹ̀lú gbogbo ọkàn yín, pẹ̀lú gbogbo ẹ̀mí yín, pẹ̀lú gbogbo iyè inú yín. Gbogbo.
Ẹ̀yin ó sì máa dúpẹ́ nínú ohun gbogbo ní gbogbo ìgbà. Gbogbo. Ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 1 sọ wípé ǹjẹ́ nítorí náà ẹ̀yin ará, mo fi Ọlọ́run aláàánú bẹ̀ yín pé kí ẹ ya ara yín sọ́tọ̀, kí ẹ fi gbogbo ẹ̀yà ara àti ọgbọ́n orí yín sílẹ̀ gẹ́gẹ́ bí ẹbọ mímọ́ tí ó yẹ tí ó tọ̀nà láti fi sin Ọlọ́run. Eléyìí ni iṣẹ́ ìsìn tí ó yẹ yín tí ó tọ̀nà tí ó mọ́gbọ́n dání. Ó lọ bákan bíi báyìí. Ó dá Ọlọ́run, èmi nìyí, mò ń jáde lọ sínú ayé lónìí. Mo sì fi ara mi sílẹ̀ fún ọ gẹ́gẹ́ bí ohun èlò rẹ. Mo fi àwọn ojú mi fún ọ. Mo fi àwọn etí mi fún ọ. Torí náà tí mo bá fi àwọn etí mi fún ìyẹn ni pé mi ò ní jókòó sí tábìlì oúnjẹ ọ̀sán kí n sì máa tẹ́tí sí kí n sì máa rẹ́rìn-ín sí àwọn àwàdà burúkú. Ẹ jẹ́ kí á mú un lò bákan kí á bà lè mọ nǹkan tó túmọ̀ sí. Mo fi ẹnu mi fún ọ, torí náà ìyẹn túmọ̀ sí pé mi ò ní sọ̀rọ̀ ẹ̀yìn níbi iṣẹ́ pẹ̀lú àwọn ẹlòmíràn. Mi ò ní máa ṣe àròyé nípa àwọn nǹkan tí kò rọrùn kéékèèké. Bẹ́ẹ̀ ni ẹ má gbẹnu dákẹ́ lọ́dọ̀ mi o. Ṣé rí ní báyìí ẹ ti ń rò pé orí mi ò báyìí nǹkan kan máa ní láti yí padà nìyẹn o. Ẹ̀yin ni orílẹ̀-èdè tí Ọlọ́run yàn, àlùfáà ọlọ́lá. Ẹ̀yà mímọ́ ènìyàn tí Ọlọ́run ṣe ní tirẹ̀. Ó pè yín jáde kúrò nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀. Ó dáa báyìí, mo nífẹ̀ẹ́ àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí. Eléyìí ni Jẹ́nẹ́sísì orí 11 ẹsẹ̀ 31 dé 32. Tẹ́rà mú Ábúráhámù ọmọ rẹ̀ àti Lọ́ọ̀tì ọmọ Háránì tí í ṣe ọmọ Tẹ́rà àti Sérà ìyàwó ọmọ rẹ̀, aya Ábúráhámù. Ó kó gbogbo wọn jáde kúrò ní Úrì tí ilẹ̀ Kálídíà, wọ́n ń lọ sí ilẹ̀ Kénáánì, eléyìí tó jẹ́ ilẹ̀ ìlérí. Ṣùgbọ́n gbogbo yẹn sọ pé ṣùgbọ́n. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé Háránì, wọ́n tẹ̀dó síbẹ̀. Ẹsẹ̀ Bíbélì yẹn máa ń yà mí lẹ́nu jọjọ. Mo gbàgbọ́ dájúdájú wípé Ọlọ́run pe Tẹ́rà kí ó tó pe Ábúráhámù. Ó pè é jáde láti lọ sí Kénáánì gẹ́gẹ́ bí ó ṣe ṣe sí Ábúráhámù. Ṣùgbọ́n Tẹ́rà tẹ̀dó kí ó tó di pé ó dé ibi tó ń lọ. Báyìí ẹ tẹ́tí sí ẹsẹ̀ tí ó kàn yìí, ẹ tẹ́tí sí eléyìí. Tẹ́rà sí, eléyìí sì ni nǹkan ẹyọ kan ṣoṣo tí Bíbélì sọ nípa Tẹ́rà lẹ́yìn ìgbà náà. Nígbà tí Tẹ́rà di ẹni 205 ọdún, Tẹ́rà kú ní ilẹ̀ Háránì ló bá tán ìgbẹ̀yìn Tẹ́rà. Nígbà tí ẹ bá tẹ̀dó láàrin ọ̀nà láàrin ibi tí ẹ wà tẹ́lẹ̀ àti ibi tí Ọlọ́run fẹ́ kí ẹ wà. Ábà, ó pè wá jáde kí ó bà lè mú wa wọlé. Ó pè wá jáde kúrò nínú ìdè láti mú wa lọ sínú ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ìlérí Ọlọ́run. Ó pè wá jáde láti mú wa wọlé. Màá sì sọ nǹkan fún yín, mo ti pinnu nínú ọkàn mi pé nígbà tí mo bá lọ, kí àwọn tó kù lẹ́yìn ya rí nǹkan tó dáa láti sọ nípa mi ju Joyce lu ọdún 95 ó sì kú lọ. Mi ò fẹ́ kí yẹn jẹ́ gbogbo nǹkan tó kù sílẹ̀. Joyce sì lu ọdún 95 ó sì kú. Rárá o. Joyce sì gbé ayé ó sì kọ àwọn ìwé àádọ́jọ adẹ̀sí ń ka àwọn ìwé náà lónìí. Ṣé ẹ mọ̀? Gbogbo wa ni ó yẹ kí a fẹ́ ní irú ẹ̀rí yẹn. Ẹ má kàn léfò kọjá níbí láì fi àmì kan sílẹ̀ tí ẹnikẹ́ni ò sì bìkítà nígbà tí ẹ bá lọ tínú ìdajì nínú àwọn èèyàn tí ẹ mọ̀ sí ń dùn nígbà tí ẹ bá lọ tán. Ẹ la ibí yìí kọjá, ẹ fi àmì kan sílẹ̀, ẹ jẹ́ kí orí èṣù dàrú, ẹ jẹ́ gbogbo nǹkan tí Ọlọ́run fẹ́ kí ẹ jẹ́, kí ẹ sì sọ pé mi ò ní tẹ̀dó. Èmi ò ní tẹ̀dó o. Ẹ fi sí ọkàn wípé ipò tí ọkàn yín wà ṣe pàtàkì gidi. Níní ọkàn tó jẹ́ pípé kò túmọ̀ sí wípé ìwà wa jẹ́ pípé. Àmúyẹ gidi kan nípa ọkàn tó jẹ́ pípé ni èròǹgbà kan láti dàgbà nípa ti ẹ̀mí. Nígbà tí ẹ bá ṣe ìyẹn, ẹ lè retí kí Ọlọ́run fi ara rẹ̀ hàn gidi gẹ́gẹ́ bí alágbára nínú yín. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.